Ọlọ́mọ kẹwàá pọ̀. Jàmáà, àwùjọ wa, ẹgbà wá, ẹgbà wá pé àwa la wà lórí òdodo, kìí sẹ́yìn máa. Àwa nìkan ni afẹ́fẹ́ ọ̀ tásẹ̀ mọ́ dàmú lọ bá wọn òbí rẹ̀ tásẹ̀ ní rí. Ta ní tó sẹ́yìn mọ́? Ẹ bójú gan wa láǹbò, ẹ tún ní àṣà Lárúbáwá ni. Wàhálà la tó ń ṣe ká tó explain fún yín pé ẹwà obìnrin rí. Ẹ tún ti kọ̀ wá kalẹ̀ ní ṣòkòtò wa ó lò òkè kò fine. Àwọn èèyàn ló fine kalẹ̀ yìí. Ta ló fine bí àwa yìí? Wallahi ẹ̀ fine tó wà. Ẹni ń gbọ́n wa, ẹni a wà búṣì, a ní àhádà iman. Iman. Bí èèyàn bá sùn tẹ́nìkan bá fọwọ́ kan tó lóun ó fa àájọ dọ́spítù. Ó mọ̀ túnmọ̀ rẹ̀ kíkà sí rúgbọ́n lásán. Iman, sign pé mo àní àhádà min dini, ara ẹ̀sìn mi ní tó wẹ̀. Gbọ́dọ̀ ìwà dọ́gbọ́ àgbọ̀n pé ah, subhanallah, kò sí kọ̀ọ̀kan rẹ̀. Ẹ̀yin náà níbẹ̀ inú ní títí tí ó fi jáde síta ìsámọ̀ fọwọ́ kan tí èsẹ́ ilẹ̀ fa kò tí ọlọ́mọ sí máa ń pẹ́ lọ́dọ̀ ẹlòmíì tí ó pẹ́ gan. Hadha min dinina, ara ẹ̀sìn wa ní, ara ẹ̀sìn wa gangan. Wọ́n ní ìyá wa Aisha mọ́ sọ pé walladhi zayyana ar-rijala bil-lihya, mo búra pẹ̀lú ẹni tó fi irùngbọ̀n ṣe ẹ̀ṣọ́ fáwọn ọkùnrin. Walladhi zayyana ar-rijala bil-lihya. Hadha huwa dinuna ya ikhwanana, hadha huwa dinuna, walan natrukahu abadan bi'idhnillah. Inshallah, a ní fílẹ̀ fẹ́ nìkankan. La siyama yajma'una qawluhu subhanahu wa ta'ala, innahum fityatun, ẹ bá parí ẹ̀, innahum fityatun amanu bi rabbihim. Kí lọ́lọ́run wá promise? Wa zidnahum huda. Ọlọ́run ní ọ̀dọ́ ni wọ́n, amanu bi rabbihim, wọ́n nígbàgbọ́ ní Ọlọ́run bá wọn, wa zidnahum huda. Ọlọ́run ní alé wọn kún nínú ìmọ̀nà. Ẹni tí ó ti máa expect pé ẹgbẹ́ bá jáde ìyà ó jẹ yín, àwa gan látún wá tètè mẹ́kẹ́. Yes, mo rántí wà táwọn university. Àwọn tí wọ́n wò pé ẹ̀ gbogbo kankan economy wọn lè, àwọn náà tí wọ́n ń bẹ̀ wá fún employment. Àfi yọ wọn, wallahi ara kẹ́tọ́ náà ṣe fún wa ni wọ́n tún wọ́n ń pè wá pé ẹjọ́ ṣẹlẹ̀ bá mi bá lágbájá sọ̀rọ̀. Wọ́n ní la ilaha illallah. So àwa là á padà lè bá lágbájá sọ̀rọ̀ pé lágbájá ní ìdíṣẹ́. Alhamdulillahi rabbil alamin.